Ẹ kú àṣálẹ́. Ìròyìn àgbáyé ló ń dé sétígbọ̀ọ́ yín láti Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom sọ pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari burú jáì ju ti ìṣèjọba ológun lọ. Àwọn òṣìṣẹ́ aṣọ́bodè jó àwọn ilé àti alùpùpù lábúlé kan nípínlẹ̀ Ògùn. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó sọ pé ìjọba ti kọ́kọ́ ti ilé alájà 21 tó wó palẹ̀ paná. Ilé-ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ Nnamdi Kanu síwájú. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lágbàáyé Amnesty International ṣèkìlọ̀ lórí ẹ̀rọ ohun ìjagun aṣeìṣe ènìyàn. Àwọn afurasí agbébọn ṣàkọlù sí fásitì ìlú Àbújá, wọ́n jí àwọn mẹ́fà gbé lọ. Lágbọn ti eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ti yan Antonio Conte gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun. Ẹ lè kàn sí wa tàbí tẹ̀lé wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, kí ẹ subscribe, kí ẹ tẹ aago ìránnilétí fún àwọn ètò wa tí à ń gbé jáde. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ pẹ̀lú Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ lè pè wá fún ìpolówó ọjà, 07038226160. Ìròyìn ọ̀hún ó ń tẹ̀ síwájú. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló ti ṣàpèjúwe ìṣèjọba ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí èyí tó ti burú jáì jùlọ, kódà ní ìfiwéra sí ti ológun. Ortom ló sọ eléyìí fóníròyìn ní Makurdi lẹ́yìn ìgbà tó padà dé láti ìlú Àbújá. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ìpàdé àpérò tí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ló ń ṣàfihàn ìrètí ńláńlá fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí ó lè mú ìpadàbọ̀sípò wà fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ó tún wáá fi kún pé ẹ̀rù ò bá òun ju àwọn tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n ń wá láti orílẹ̀-èdè míì, bí kò ṣe èyí ló ń ṣokùnfà ìfinilápè tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó jẹ́ pé àwọn Fúlàní tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà ò ń ṣe ohun tó ń já òun láyà. Ó wá ṣàlàyé pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tó fẹ́ máa fààyè gba èyí ni wọn kì yóò lè rí i ṣe. Àwọn èèyàn abúlé Fágbóhùn níjọba ìbílẹ̀ Gúúsù Yewa ni wọ́n ti bẹ̀rẹ̀ sí sá àsálà fún ẹ̀mí wọn lásìkò tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè wá ṣàkọlù sí abúlé náà. Àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ló ṣàkọlù sí abúlé ọ̀hún lọ́sẹ̀ tó kọjá látàrí ìgbẹ̀san tí wọ́n fẹ́ ṣe lórí méjì lára ikọ̀ aṣọ́bodè tí àwọn afurasí afẹ̀yìnwọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣekú pa, tó ń ti gbígba àwọn ìjà ogun wọn. Nínú ọ̀rọ̀ tí baálẹ̀ abúlé Fágbóhùn tó ṣe pẹ̀lú oníròyìn nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn, níbẹ̀ ló ti ṣàlàyé pé irọ́ gbu ni pé abúlé ọ̀hún tí í ṣe abúlé Fágbóhùn ni wọ́n ti ṣe àkọlù náà sí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè. Àmọ́ ńṣe ló ṣàlàyé pé abúlé Ìyá Ṣàngó ó ní wọ́n ti ṣe èyí tó jẹ́ kìlómítà 5 sí abúlé Fágbóhùn. Àwọn òṣìṣẹ́ aṣọ́bodè ni wọ́n jó àwọn ilé tó fi mọ́ àwọn ọ̀kadà tí í ṣe alùpùpù, bẹ́ẹ̀ ni wọ́n tún jí àwọn ohun kan gbé ní ààfin baálẹ̀ ọ̀hún. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó Babafẹ́mi Hamzat ló ti ṣàlàyé pé ilé tó wó palẹ̀ ní ìpínlẹ̀ Èkó tí í ṣe agbègbè Ìkòyí lọ́jọ́ Ajé Ni wọ́n ti kọ́kọ́ fìgbà kan tì pa fún oṣù 4, léyìí tí ṣe láti inú oṣù keje sí oṣù kọkànlá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Hamzat ló sọ eléyìí lásìkò tó ń ṣe àbẹ̀wò sí ibùdó náà. Ó ṣàlàyé pé àwọn méjì ni wọ́n ti dóòlà tí wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́. Bẹ́ẹ̀ sì rèé, àwọn 10 míì tílé ọ̀hún wó pa ni wọ́n ti gbé kúrò lábẹ́ ilé náà. Ó fi kún pé àwọn méjì tó ń gbàtọ́jú lọ́wọ́ ọ̀hún ṣàlàyé ipò bí nǹkan ṣe rí lórí ilé tó wó palẹ̀ náà. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Abia ló ti sún ìgbẹ́jọ́ Mazi Nnamdi Kanu tó jẹ́ adarí tó pè fún ìlú olómìnira Biafra. Ìgbẹ́jọ́ náà ni wọ́n sún kúrò ní òní tí í ṣe ọjọ́ 2 oṣù kọkànlá ọdún tá a wà yìí sí ọjọ́ 19 oṣù kọkànlá ọdún yìí. Àwọn adájọ́ tí wọ́n ń gbẹ́jọ́ rò fún ikọ̀ IPOB ó ní wọ́n ti ṣàlàyé pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fojú láì fi wo ìgbésẹ̀ wọn lórí bí wọ́n ṣe gbé Nnamdi Kanu wá sórílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́, ìwà títẹ àìtọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ tó fi mọ́ ìwà ṣíṣe ni bí kò ti sunwọ̀n. Ilé-ẹjọ́ ni ó ti wá sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú báyìí. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lágbàáyé tá a mọ̀ sí Amnesty International ló ti ń ṣèkìlọ̀ tó lọ́rìn báyìí fún àwọn orílẹ̀-èdè láti rí i dájú pé wọ́n ṣe ìdánilọ́wọ́kọ́ fún ẹ̀rọ ìjìnlẹ̀ kan tí ó ń gba ìṣe ènìyàn ṣe láti lọ́ọ́ fi jagun lójú ogun. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Amnesty International yìí ló sọ pé èyí ni yóò bu ọmọnìyàn kù nígbà tó jẹ́ pé àwọn irú ẹ̀rọ báyìí ni yóò máa lọ jagun lójú ogun. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi síta ni wọ́n ti ń polongo fún ìdánilọ́wọ́kọ́ yìí, tí wọ́n sì ń rọ àwọn orílẹ̀-èdè tọ́rọ̀ kàn láti kọ́wọ́ tì wọ́n bí gbẹ̀kẹ́ ti fọwọ́ rọlé. Àjọ Amnesty International ló wá ti gbé ìwé ẹ̀sùn jáde láti fi ṣe ìdádúró lórí èyí. Nípínlẹ̀ lólùlẹ̀ yìí Àbújá, àwọn agbébọn ni wọ́n ṣe àkọlù sí fásitì ìlú Àbújá lónìí. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún jí àwọn òṣìṣẹ́ ní ọgbà ilégbèé àwọn olùkọ́ ní fásitì náà tí í ṣe Ìjẹ̀rẹ̀ Staff Quarters. Lára àwọn tí wọ́n jí gbé ọ̀hún ni ọ̀jọ̀gbọ́n Oboskolo àti ọmọbìnrin rẹ̀, tó fi mọ́ ọ̀jọ̀gbọ́n Ọbansá àti ọmọkùnrin rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún jí ọ̀jọ̀gbọ́n Tobis tó wá láti ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ. Ẹ gbọ́ bó ṣe wí.
Of those abducted.
At about 12:30, the bandits invaded the Giri staff quarters and took away university staff, where some are our members and their relations. The number of people kidnapped, they are six in number. Professor Oboskolo's son and daughter were kidnapped. Professor Obansa and his son were kidnapped. Dr. Tobins from engineering was also kidnapped. And Sambo Mohammed from registry was also kidnapped, making a sum total of six individuals that were taken away early hours of this morning.
When we received the distress call of sporadic shooting in the university quarters here, Giri, so we mobilized, we sent reinforcement, we called our sister agency, 176 Battalion, who also came to our aids, together with the
Ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ló ti kéde ìyanisípò Antonio Conte gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun. Èyí ló wáyé lẹ́yìn wákàtí 24 Tí wọ́n ti fọwọ́ òsì júwe lé fún Nuno Espirito Santo láti lè fi kúrò lórí ipò akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Antonio Conte ni ó ti wá darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham báyìí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, tí yóò sì máa ṣiṣẹ́ sìn fún sáà yìí lọ́wọ́ ọdún 2023. Ní ṣáájú ìyanisípò náà, Conte ó ní ó ti fìgbà kan rí jẹ́ òléwájú tó sì di ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Inter Milan mú nínú ìpele ti First Serie A fún ti tọdún 2020-2021. Ọ̀gá àgbà adarí fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham, Fabio Paratici, ó ní ó fi ìdùnnú rẹ̀ hàn lórí ìdarapọ̀ Antonio Conte sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Bẹ́ẹ̀ ló ń fi hàn pé ayọ̀ ńláńlá lèyí jẹ́ fún òun. Èyí lópin ìròyìn àgbáyé wa fún tàsìkò yìí. Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kà á sétìgbọ́ yín pé gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom sọ pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari burújà ju ti ológun lọ. Ẹ̀rí gbọ́ pé àwọn òṣìṣẹ́ aṣọ́bodè jó àwọn ilé àti alùpùpù ní ìpínlẹ̀ Ògùn. Àmúwá sí etígbọ̀ yín pé igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó sọ pé ìjọba ti kọ́kọ́ ti ilé alájà 21 ọ̀hún pa tẹ́lẹ̀ kó tó di pé ó wó palẹ̀. Ẹ̀rí gbọ́ pé ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ Mazi Nnamdi Kanu síwájú. Àmúwá sétígbọ̀ yín pé àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Amnesty International ó ṣèkìlọ̀ lórí ẹ̀rọ ohun ìjagun àṣeìṣe ènìyàn. A kà á fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ti yan Antonio Conte gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun. Àmúwá sétígbọ̀ yín pé àwọn afurasí agbébọn ṣàkọlù sí fásitì ìlú Àbújá, wọ́n jí àwọn ènìyàn 6 gbé. Ẹ lè kàn sí wa lórí àwọn òpó wa wọ̀nyí: YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, kí ẹ subscribe, kí ẹ sì tẹ aago ìránnilétí fún àwọn ètò wa tí à ń gbé jáde. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ pẹ̀lú Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ lè pè wá fún ìpolówó ọjà yín, 07038226160. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn.